Ẹ̀yin olólùfẹ́ fíìmù Gbédètúndé, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí kẹ́ ẹ lè mọ ìgbà àti àkókò tí apá kejì fíìmù Gbédètúndé máa jáde. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa fíìmù Gbédètúndé. Ta ni òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jùlọ nínú fíìmù yìí? Ṣé Tósìn Ọláníyan ni àbí Aisha Lawal, Níyì Johnson ni àbí Ayọ̀ Ọláìyá? Òṣèré tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí jùlọ nínú fíìmù Gbédètúndé, ẹ kọ orúkọ òṣèré yìí sí ìsàlẹ̀ fídíò yìí kí ẹ dẹ̀ kọ ìdí kan pàtó tẹ́ ẹ fi nífẹ̀ẹ́ òṣèré náà. Ẹ má gbàgbé, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí kẹ́ ẹ lè mọ ìgbà àti àkókò tí apá kejì fíìmù Gbédètúndé máa jáde, nítorí pé tẹ́ bá ti tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí, àǹfààní tẹ́ ò máa rí ni wípé ẹ̀yin lẹ máa jẹ́ ẹni àkọ́kọ́ láti mọ̀ nípa fíìmù Gbédètúndé apá kejì. Ẹ ṣé púpọ̀ fún àkókò yín. Ojú tí ẹ fi ń rí wa ò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wa ò mà ní di o. Ire báyìí lójú gbogbo wa ó máa rí. Ire o.